Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabby Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wá ipá kú bójú ọjọ́ ṣe rí. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín. Kí ni mo gbé wá fún wa lọ́jọ́ títí òní? Wípé kémi àti yín kájọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí àṣejọ máa ń ṣe. Ah, eléyìí, mo dúpẹ́ Ọlọ́run ò bójú mi jẹ́. Mo dúpẹ́ Ọlọ́run ò bójú mi jẹ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè pé lójú ayé wa yìí, àwọn questions tó ń béèrè lọ́wọ́ àwọn bàbá wa, wọ́n ń béèrè lọ́wọ́ àwa ọmọ, wọ́n wá fẹ́ jẹ́ ká máa dáhùn questions fún àwọn bàbá wa àti àwọn ìyá wa. A dúpẹ́ pé a kì í ṣọmọ àlè, àwa dúró tán láti lè dáhùn. A dúró tán láti lè ṣe kí ni? A dúró gidigba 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 láti ṣe kí ni? Láti lè dáhùn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àní mo dúpẹ́ sẹ̀, ìwọ náà dúpẹ́ wípé kí ni? Wípé mo wà nínú ẹni tí ó kó ìran ẹ̀ kò à ń kóra wa kúrò nínú oko ẹrú báyìí. Ó lè má ì tí ì yé yín, ó lè má ì tí ì yé yín, bọ ìtàn onígbàgbé mi àti ẹ̀. Ipa wo la jọ kó nínú ìrìn àjò ọmọ káàárọ̀ oòjíire? Ipa wo la jọ kó? Ẹ máa gbọ́ wíríwìrì bọ̀, èmi máa dúró báyìí, máa dúró, máa ra máa gbọ́. Bọ̀ kó tó di pé a lọ sínú ètò gangan gangan, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí lady, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ṣé òótọ́ wà ńbẹ̀? Ṣé kò sí òótọ́ ńbẹ̀? Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Kò yé yín sìn gbọ̀ngàn torí ìtọ́ lọ́hùn. Lótìtọ́ àtòdodo ni o, wọ́n ti fi ṣe Sunday Igboho, wọ́n ti gbé label, ẹ ti gbé kúrò lórí wọn. But dìmí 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 ẹ dìmí dìmí ẹ jẹ́ n tún gé fìlà mi dáadáa. Tá ti torí ẹ̀ ń pariwo yẹn wípé ẹ má jẹ́ kán pa àwọn ìran wa tán, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ ṣiṣẹ́ lórí nǹkan tó wà ńlẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí ọ̀hún tí ì dákẹ́ lórí ọ̀rọ̀ náà, because ó dìgbà tá a bá rí báyìí, àwọn tó ń tó nǹkan ló ń fún ní uniform ẹ get sìn. Ó dìgbà tá a bá rí gidigba báyìí tí Chief Sunday Igboho táwọn náà wọ uniform, as in ọmọ ogun, táwọn ọmọ ogun wọn dẹ̀ náà tán dúró gidigba sẹ́yìn wọn wípé yes, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Tàbí kílẹ̀ ni mo sọ, ẹ̀yin ìyá mi? Ìgbà yẹn la tún lè ṣe kí ni bọ́ a mọ̀ wípé ẹ máa ṣe, but ẹ má jẹ́ kí 2027 kó jẹ yín lógún, kó jẹ yín lọ́kàn ju nǹkan yìí lọ. Ẹ̀mí èèyàn la pè é, ẹ̀mí ènìyàn òun la pè é. Ọmọ kan tó jíire, mo kí wa sílẹ̀ kan wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ má gbàgbé láti bá wa tẹ like, kò ná yín ní nǹkan kan. Ẹ́ àwọn tó ń ṣe gidigba gan jù wá lọ lórí social media gan, àwọn tó jẹ́ pé tó bá ń ṣe program báyìí, 30 something thousand gan ti wò wọ́n. À ń rí wọn táwọn náà yìí sọ wípé ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share. Kò yẹ yín sìn, máa débẹ̀ yẹn tó jẹ́ pé ẹ̀yin náà máa fi ẹni tó ń sọ títórí. It's nothing, it's nothing. A jọ ń ṣèrànlọ́wọ́ fúnra wa náà ni. Ẹ get ń sìn. Ẹ bá wa tẹ like, ẹ dẹ̀ bá wa share, ẹ bá wa fi comment tiyín náà sílẹ̀. Ó ṣe kókó, ṣe pàtàkì. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ má gbàgbé láti bá wa subscribe. Now let's go there. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí lady yìí sọ kó tó di wípé, ah, social media ìyẹn làwọn kan ń béèrè questions. Àwọn ń béèrè questions lọ́wọ́ àwọn bàbá bàbá wa sẹ́ẹ̀. Tí ò bá jẹ́ social media ẹ tó dé irú àwọn eléyìí tó dé táwa dẹ̀ ti ń jọlá ẹ̀ kó tó dé abúlé táwọn eléyìí wà, òun ló lọ lọ́hùn yẹn. Bó a ti ń rí àwọn náà tó ń dìde, tó ń sọ̀rọ̀ sókè. Wọ́n ṣe kí ni? Wọ́n ń dìde, wọ́n ń sọ̀rọ̀ sókè. Ànígbà wo ló máa jẹ́? Mo ń sọ́sẹ̀ wípé mo ní mi ò mọ̀ àkókò wo ni, mi ò mọ̀ sẹ́ẹ̀. Bó kí ni mo mọ̀? Wọ́n mọ̀ wípé ó máa dọ̀nù sẹ́ẹ̀, ó máa ṣeéṣe. Tàbí mo sọ, ẹ lọ kọ date ní sílẹ̀. Now let's go.
Okay, guys, so I saw Northerners ranting on their page about how the 2023 election wasn't balanced because all the candidates are Southerners, and in 2027 they will not allow that to happen, that they should allow Atiku to represent the North in 2027. Dear Northerners, I just want to say respectfully that you are the most stupid and gullible group of people I have ever encountered in my entire life. First of all, since 1960, out of 100% of leaders that Nigeria have ever produced, 70 to 75% of these leaders are Northerners. More than half of the leaders are Northerners. Please, what have these leaders done for you? Tangible something, oh. Not us buying you wheelbarrow and calling it empowerment, oh. Tangible something. In terms of development, zero. Despite the fact that most of the leaders we had in the country were Northerners. In terms of development, zero. Educational development, zero. Security, zero. Healthcare, zero. Other aspect, zero. The region, chaotic. Poverty rate, high as Mount Everest. Beggars everywhere. That is lack of empowerment and development. What have they done for you that made you think that they are worthy of being representing you? Please tell me. To be quite honest with you, if I see Atiku and Tinubu, I will choose Tinubu. Here is why. At the end of the day, atrocities happen in the north wasn't created by Tinubu. Tinubu inherited banditry problem issue in the north.
Bá wọn sọ kán máa lọ àwọn náà wọn jọ
It started from your northern leader, Buhari. It started from him.
wọ́n jọ mọ̀ pẹ̀lú
According to some reports, The former president Buhari he recruited Miyetti Allah members to sabotage the regime of Goodluck Jonathan back then.
APC náà ni wọ́n.
And look at them today. And when you even look at it, look at the three Miyetti Allah members that were arrested in Kwara State recently. Go and check the banditry industry. I'll call it industry because people are making money out of it. Go and check the industry. Northerners dominate that. 99% of them are Northerners. And almost most of them are Fulanis, just like Buhari. I pray for you, Northerner, in Jesus' name, in the name of Allah, please, may you receive sense in 2027. Amen. In the name of the Father and the Son and the Holy Spirit.
Náà mo kí gbogbo wa. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní on the 30th January 2026. Ọmọ Yorùbá, a kú oríire. Àní àwọn tó ń béèrè àlàyé lọ́wọ́ wa wípé ká dáhùn fún àwọn bàbá wa. Tó bá jẹ́ pé àwọn bàbá wa mọ̀ wípé irú bí nǹkan yìí bó ṣe máa rí leléyìí, ara ìfẹ́ wípé a fẹ́ràn àlejò, a máa ń gba àlejò, òun ni eléyìí. Gbogbo àwọn nǹkan yìí, òyìnbó ò fi ṣeré. Òyìnbó á gba àlejò bọ̀, kò ní sun àsùnpara, á fi ẹ́ sí àyè ẹni, kò ní sun àsùnpara. Àwọn ìran tiwa tó kọjá lọ, ó gba àlejò tó sun àsùnpara ni. Bó a wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé bèbí tí wá ṣẹ́jú. Question tó ń béèrè lọ́wọ́ àwọn tó ń béèrè yẹn wípé tó bá jẹ́ pé àwọn bàbá wa mọ̀ pé nǹkan yìí ò dáa, ọ̀hún ní gbà. Èmi máa wá ń dá wọn lóhùn wípé gbogbo resources táwa ní sìn láti lè gbá research mọ́ 200%, àwọn bàbá wa ò ní gbà yẹn. Ìfẹ́ àlejò òun ló pa wá, òun dẹ̀ ló fẹ́ jẹ́ kílẹ̀ wa kó fẹ́ wọlẹ̀ lójú wa. Bó a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, a dúpẹ́ láti òkè, a dúpẹ́ lọ́dọ̀ bàbá wa Akíntóyè, a dúpẹ́ lọ́dọ̀ Chief Sunday Igboho, A dúpẹ́ kó tó wá dé orí ibi tó dé lọ́jọ́ títí òní, àti àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti ẹ̀yin ìyá wa, bàbá wa, ẹ̀gbọ́n àti àbúrò tẹ wà ńlé, tí ẹ fìgbà kan tí ò fi sú yín, tí ò fi rẹ̀ yín, tó jẹ́ pé nínú àdúrà yín, kàkà tẹ bá máa fi gbàdúrà méjì fún Jerusalem àti Hajj, ẹ máa ti gba 10 fún ìran wa, torí pé ó ti ń yé wa. Ìyá mi, bá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, mi ò mọ ibi tí mo fẹ́ lọ gbà wọlé lórí ọ̀rọ̀ yìí, torí wípé kí ni, àwa ò kì í ṣe bẹ́ẹ̀. Àti wípé tó bá ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, tó bá tiẹ̀ jẹ́ àwọn culture míì lè wà tó jẹ́ pé wọ́n bá tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀ gan bọ̀, níbi tí ọ̀rọ̀ dé ń sìn, nǹkan tí ń yí padà bu àwọn kọ́kọ́ wọ́n ní nǹkan yẹn, wọ́n ní kò gbọ́dọ̀ yí padà, wọ́n ní bó ṣe wà nínú ọ̀dọ̀ àwọn bẹ́ẹ̀ náà ló ṣe rí. Torí ẹ̀ la ṣe ń kígbe wípé say no to Sharia. Àwa kan á mú bí iṣẹ́ ni, say no to Sharia, so that irú question tó ń béèrè lọ́wọ́ wa fún àwọn ìran wa tó ti lọ, ọ̀ ní máa béèrè lọ́wọ́ àwọn ọmọ táwa náà máa fi sílẹ̀. Àwọn ọmọ náà máa lè máa sọ̀rọ̀ wípé ẹ̀rí rèé, àwọn dúró tán ni, àwọn ìran yìí dúró tán ni. Òun ló jẹ́ kí nǹkan yìí kó wà pẹ̀lú gbogbo àwọn èyí tá a bá lẹ̀ náà tán dá ogun jọ, tán lé àwọn pípù yìí, tán lé wọn pa nígbà náà lọ́hùn, tó fi jẹ́ wípé Ìlọrin nìkan ló lọ sí wọn lọ́wọ́. Bọ̀ nísìnyìí, wọ́n fẹ́ jẹ́ kí everything kó lọ sí wọn lọ́wọ́ ni. À ń láti máa pariwo, kò gbọ́dọ̀ sú wa, kò gbọ́dọ̀ rẹ̀ wá. Ẹ gbọ́ pé tán ní kò ní sú ẹ, kò ní rẹ̀ ẹ́ o, àṣẹ ló má give up. Mi ò lóhùn rẹ, bá mi gbà bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ ká gba ibì kan wọlé. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ gba bíbá ìwọlé náà.
Nínú àwọn ọ̀rọ̀ burúkú tó tún gbé káàkiri, òun ni wípé àwọn ọ̀tá alé wọ́n ń sọ, àwọn ọ̀tá àta wọ́n ń sọ. Kódà lélẹ́yìí, èyí tí ó pèrè ní Jamiu yẹn, Jamiu Adégúnwà yẹn, òun àti àwọn kèfèrí, àwọn ọlẹ́bọ, wọ́n jọ parapọ̀, wọ́n fẹnu kò lórí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fẹ́ Aisha lọ́mọ kékeré, ó fẹ́ Aisha lọ́mọ kékeré, pé a Ànábì wà fọmọ kékeré tó dáa kéèyàn mọ fọmọ kékeré. La ilaha illallah Muhammad rasul. Ẹ mọ̀ tí problem tó wà ń bẹ, ẹni tó bá tako walaw hadithan wahidan aw ayatan wahida, kódà kó jẹ́ hadith ẹyọ kan, alhadithu thabitu sahih, hadith tó lálàáfíà tí ìtumọ̀ rẹ̀ lọ straight, tí ó sì kankan tó mú wa, tí ò ní di tàwílù kankan, ẹni tó bá tako àbótakò àyà, àyà tó yẹ pé àyà ẹ̀ kọ̀tìíyà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, dàlálà rẹ̀ náà tó wá jẹ́ kọ̀tìíyà, ó wá lọ tako, yóò di kèfèrí straight ni. Àwọn kèfèrí, àwọn Solomon, àwọn Jamiu, àwọn gbogbo àwọn ẹni tó ń dá wàhálà lẹ̀ yìí, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ mùsùlùmí, ẹni ká kó ṣọ́ra, ẹni ká kó ṣọ́ra. Àfẹ́ ọmọ kékeré, àfẹ́ ọmọ kékeré, ní nǹkan tó gbé aláwọ̀ gẹ́gẹ́ ló ṣe lófin fúnra ẹ̀, nǹkan tí ànábì ṣe, ẹ̀dẹ̀ ń fẹnu àgàn, ẹ̀dẹ̀ ń fi kàn. Hadithun muttafaqun alayhi, hadith tó yẹ pé Imam Bukhari gbà wá, Imam Muslim gbà wá, Imam Abu Dawud gbà wá, àtà Imam Nasai gan gbà wá, hadithun sahih, hadith tó lálàáfíà tí ò sí kankan tó mú. Èèmọ̀ tó tún wá wà ń bẹ̀rẹ̀ o, màá ṣàlàyé hadith yẹn o. Èyí tí màá wá sọ parí ẹ̀, wàláhì yóò sọ kẹ́ everybody. Mo ń sọ fún yín pé àwọn ẹni ò gba Quran gbọ́, ẹ̀yin ṣe iyèméjì sí ọ̀, wọn ò gba Quran gbọ́ sẹ́ẹ̀. Gbogbo tó ń fa yóò wà ní Quran fa. Zawaju sọgírọ, ká fi ọmọ kékeré, ìka tó tọ́nú ẹ̀sìn wa nínà tóbi ẹ̀ bá ti fara mọ́, kí ní problem? Màá ṣe àlàyé Aisha gangan fúnra rẹ̀ tánàbí fẹ́, òun gangan ni sọ́híbátù ṣáà, òun gangan ló gba ọ̀rọ̀ yìí wá fúnra rẹ̀, ẹni tó ní ọ̀rọ̀ náà ló sọ̀rọ̀ fúnra rẹ̀. Ó wà ní Bukhari, wà ní Muslim o, ó wà ní Nasai, ó wà ní Abi Dawud, ó wà ní bòmí o. Aisha gangan làmọ́lẹ̀ fún ara rẹ̀, ó ní tazawwajani nabiyyu sallallahu alayhi wa alihi wa sallam, ó ní ànábì fẹ́ mi. Ta ní sọ̀rọ̀ ìjọba? Aisha. Ó ní tazawwajani nabiyyu sallallahu alayhi wa alihi wa sallam, ó ní ànábì fẹ́ mi, wa ana bintu sitti sinin, nígbà tí mo wà lọ́mọ ọdún 6. Aisha gẹ́gẹ́ fúnra ẹ̀, Kìí ṣe pé sáàbí kan ló gbà wá, kìí ṣe pé ẹnìkan ló sọ̀tàn yẹn, kìí ṣe pé ẹnìkan ló sọ anything. Ta ló ń sọ̀rọ̀ fúnra ẹ̀? Aisha. Òun gangan ni sahibatul haditha, òun gangan lẹ́ni tó ní ọ̀rọ̀, òun ni sahibatul amr, òun ni sahibatul sha'n. Aisha gangan ló lọ́rọ̀ fúnra ẹ̀. Ó ní tazawwajani nabiyyu sallallahu alaihi wasallam wa ana bintu sinin wa ana bintu sitti sinin. Ó ní ànábì fẹ́ ìmí Aisha, ó wà lọ́mọdún mélòó? Ọmọdún 6. Ó ní wà bana bí wa ana bintu tis'i sinin. Ànábì padà wá wọlé tì mí gẹ́gẹ́ bí ọkùnrin tí máa ń wọlé tí obìnrin, wa ana bintu tis'i sinin, nígbà tí mo pọ̀ ọmọ ọdún 9. Ọdún mélòó ló wà ní dábàá láàrin méjèèjì? Ọdún 3. Ó ṣe ákídù rẹ̀ tá à ń pè ní oyìgì. Ó lọ kọ̀tọ́ bá bàbá rẹ̀, ó bá bàbá rẹ̀ sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ Aisha lọ́mọ ọdún mélòó? Ọmọ ọdún 6. Ó ní wà bana bí wa ana bíntu tis'i sinin. Ànábì dẹ̀ padà wọlé tì mí gẹ́gẹ́ bí lọ́kọláya lọ́mọ ọdún mélòó? Ọmọ ọdún 9. Hadithu yìí kò sí nǹkan kan tó mú rárá, kò sí anything tó mú, kò lè síbi tẹ́ fẹ́ yí sí. Èyí lásán báyìí ẹ di kèfèrí ni, kò sí ọgbọ́n tẹ́lẹ̀ dá. Ẹ wá ń fi ìròrí àwọn tí sẹ́yìn ó fẹ́ ọmọ kékeré, ẹ ń fi ń wo òfin tí Allah subhanahu wa ta'ala. Ṣé ẹ̀yin antum a'lamu amillah? Ṣé Allah ni ó ṣòfin ní àbẹ́yìn? Ṣé Allah tó dá Aisha, tó dé mi, tó dáwọ ló ní òfin ní àbáwà? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ànábì fọmọ kékeré, ànábì náà, ànábì yín tẹ̀ ń tẹ̀lé, ó fi ọmọ kékeré. La ilaha illallah Muhammadu rasulullah. Ẹ̀dẹ̀ ń fi ẹ̀sùn, àbùkù, àléébù, ẹ fi ń kan hadith ànábì, ẹ fi ń kan ànábì, ẹ fi ń kan Aisha, ẹ ń fi kan Allah gẹ́gẹ́ tó ṣòfin yẹn. Ẹ̀yin mùsùlùmí tẹ́ wà lórí TikTok tẹ́ ń ṣeré déédéé yẹn, wàláhì àánú ìṣe mi. Èmi ò kí ń tàn yẹn, omi ìmọ̀ yẹn tàn ó, mo ṣe wáyé, mò ń lọ jẹ́jẹ́ tèmi ni. Àánú yìí ṣe mí láwọn tẹ́ lọ tòtì lórí àwọn Jamiu Adégúnwà, àwọn Solomon, àwọn MS àbíkílẹ̀ ń pè bọ̀ bàbá kan báyìí tẹ́ ẹ tòtì yẹn tẹ́ ń ṣe dìde, wàláhì àánú yìí ṣe mí. Èyí tó bá jẹ́, èmi ò sọ àwọn tó di kèfèrí tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí yẹn, àánú yìí ṣe mí, àánú yìí ṣe mí gan o. Èèwọ̀ ní a gbọ́dọ̀ tako àyà Quran, èèwọ̀ ní a gbọ́dọ̀ tako hadisi, hadisi tó clear. Ẹ dákun, kí ni ṣé eléyìí nídìí? Ó nídìí ká máa wá túmọ̀ káàkiri. Tazawwajani nabiyyu sallallahu alaihi wasallam wa ana bintu kíni siti sini. Àdébí ìfẹ́ mi, mo wà lọ́mọdún mélòó? 6. Wà bana bí wa ana bintu tisi sini. Ó dẹ̀ súnmọ́ mi, mo wà lọ́mọdún mélòó? 9. Kí ní wàhálà bí eléyìí nísìn? Sẹ́yìn lẹ́fẹ́ sòfin fún Allah ni àbálọ́ ní ó sòfin fún yín? Afala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Tó nǹkan ló mọ̀ wá ni. Ẹ̀dẹ́ ṣé òfin tẹ́yìn ṣe àti ìròrí yín pé àlè fọ́mọ kékeré tóun láàmú ni, àbí Allah subhanahu wa ta'ala tó dá gbogbo ilé ayé àti gbogbo tí mẹ́mẹ́ tó ṣòfin fún rẹ̀? Ó ní òfin tó pọ̀ tó ṣe náà. Ókè, ìgbà tó ṣòfin fáwọn ọkùnrin ìgbà àlè fẹ́yàwó méjì, mẹ́ta, mẹ́rin ńkọ́? Ó dẹ̀ ṣòfin fáwọn obìnrin, wọn bí yín dá ẹ gbọ́dọ̀ fẹ́ ju ọkọ kan lọ. Kí lẹ fẹ́ sọ lórí yẹn? Ṣé wàá pè lábòsí ni? Àbòsí kọ́, òfin Allah ni. Ó ṣòfin fáwọn ọkùnrin, mo lè fẹ́ yàwó kan, kí n tún wò hàn, kí n tún fẹ́ méjì.
Ẹ máa rí òfin yẹn wípé gẹ́gẹ́ báwa ṣe ń sọ wípé ká fọwọ́ kéèyàn ká ó ti dé ojú ẹ̀, tẹ́ máa fi mọ̀ pé ó dójú ẹ̀ ń sìn. Fídíò tí brọ́dà wa yìí tó sọ tí máa gbé wá lẹ́yìn eléyìí lẹ́ máa fi mọ̀ pé ó ti dé ojú ẹ̀. À ń láti lanu sọ̀rọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwa tá a dìde sẹ̀. Àní Allah àti Ọlọ́run Elédùmarè ọ̀hún ṣe nǹkan kan náà. Òun ló fà á tí òfin irú òfin tó ń sọ yìí tí ò ranlẹ̀ lamẹ́ríkà, tí ò lè ranlẹ̀ ní UK, tí ò ranlẹ̀ ní Germany. Tó bá jẹ́ pé Allah ló dá gbogbo ayé, ló ń ṣe àkóso gbogbo ayé, òfin Allah ló yẹ kó máa lò. Arab nation ló ti ń lo òfin Allah, torí ibẹ̀ ni ó mọ̀ wípé ẹni tó sọ wípé òun gbóhùn Allah, ibẹ̀ ló ti dìde.
Elédùmarè títí wa ó yàtọ̀. Ọlọ́run tó dá àwa dúdú, Ọlọ́run tó ṣe ètùtù tó ń ṣẹbọ ní. Just common sense yẹn ló fà á tó fi jẹ́ pé àwọn ìran wa tó ń béèrè ńgbà yẹn pé ṣáwọn ìran yín ṣé hàn hàn tó wá mọ̀ pé kò dáa, ṣe ló kàn máa gbà ni. A ní nǹkan táwa ní, resources táwa ní yìí, àwọn ò ní. Ìfẹ́ràn àlejò ló tún pa wọ́n kù. Ṣé gbogbo léyìí lè wà tí bàbá kan máa mọ̀ wípé o lè fẹ́ ọmọ ní age of 6 years tó máa wà nínú ilé ẹ̀ tó jẹ́ pé 9 years? Ẹ̀yin náà, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Tá a dẹ̀ ṣe ń claim sí yẹn nínú 2026, tá a sì ń sọ wípé àlá yẹn ló ṣe òfin, tá a dẹ̀ ṣì ń package ẹ̀, òun dẹ̀ la fẹ́ kó spread ní ilẹ̀ títí wa. Tí ṣẹ̀ríà bá ti dé, ibi tá à ń lọ gangan gangan nìyẹn. Tí ṣẹ̀ríà bá dé, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, irú nǹkan yìí ó máa ṣẹlẹ̀. Somalia tàbí nǹkan kan ní last year, 2025 yìí, ìjọba wọn ṣe òfin wípé kò sí àyè láti fẹ́ ọmọ kékeré mọ́. Àwọn àgbàlagbà, fídíò ẹ wà, mi ò mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀, ó ń sun ẹkún mú báyìí ni. Wọ́n fún ìlú yẹn ní wàhálà débi pé wọ́n reverse ẹ̀ back. Òfin tó ṣe yẹn, ó kó jẹ, torí ó rí wípé àwọn ará ìlú, ó ti dùn mọ́ wọn láti lè fẹ́ ọmọ ọdún 10, ọmọ ọdún 8, ọmọ ọdún 9, ọmọ ọdún 6. Ó ní àwọn fi ń ṣe súnà ní nǹkan tí ó fi jẹ́ pé tí a bá gba ṣẹ̀ríà láàyè, tó bá pẹ́, tó bá yá, ó máa gbélé wa lórí. Let's go.
Kí n tún wò hàn, kí n tún fẹ́ kẹta, kí n tún wò hàrà, kí n tún fẹ́ kẹrin. Wọn àbí ìyàwó yẹn dáa kó lóun náà fẹ́ lọ wo tòun náà fẹ́ fẹ́ ọkọ méjì mẹ́ta lẹ́ẹ̀kan náà, kò tó bẹ́ẹ̀. Tó bá pè ní àbòsí àbí tó sọ pé ìdájọ́ Allah yẹn ò dáa, yóò dẹ̀ di kèfèrí.
Irú yẹn ń sìn, irú nǹkan tó ń sọ, irú nǹkan tá à ń fa yìí sọ tó ti ń ṣẹlẹ̀. A ní nǹkan tó mọ̀, èmi ò mọ̀. Nǹkan tèmi mọ̀, ìwọ náà ò mọ̀, èèyàn kan ò gbọ́n rí, èèyàn kan ò gbọ́ tán. Ó ti ń ṣẹlẹ̀ ń sìn. Àfẹ́ lọ jókòó, obìnrin ti ń fọkọ mẹ́ta. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé jáde, tó ń gbé jáde. Mo ti lo fídíò yẹn ń bìbà yìí rí. Obìnrin ti ń fọkọ méjì mẹ́ta ní live tó fi bò, tí ọkùnrin méjèèjì mọ̀ wípé ìyàwó àwọn ni. Irú yẹn, tó bá jẹ́ pé ó ti irú òfin àlá, ó yẹ kí àlá lè pa lẹ́sẹ̀kẹsẹ̀, tó bá jẹ́ pé òfin ìlú wọn, something like that. Obìnrin ó ti fẹ́, ó ti fẹ́, ó ti ṣe bóun náà gbà láyè yìí, òun náà gbà láyè ńsìn. Obìnrin àtobìnrin lè fẹ́ra wọn, ọkùnrin àtọkùnrin wọn lè fẹ́ra wọn, obìnrin àtobìnrin lè tí wọ́n ti ń bímọ ńsìn, ọkùnrin àtọkùnrin ti ń bímọ. It's not pé bóyá à ń promote ẹ̀ bọ̀, nǹkan kan ló máa mú nǹkan kan débẹ̀. Tó bá jẹ́ lótìtọ́ àti òdodo ni, ó yẹ ká láti wá fi gbogbo ẹ̀ palẹ̀ ayé rẹ̀. Àwa la ní ilé ayé wa, bó bá ṣe wù ẹ́ ló ṣe lè lò ó. Lẹ́yìn ilé ayé wa, ìjọba ló tún ní wá. Tíjọba bá dájọ́ sí pé kán lọ pa èèyàn kan, tán bá rìn lọ, tán bá rìn bọ̀, tán bá dúró lórí pọ́n, máa pa, máa pa náà nìyẹn.
Dhalika bi annahum karihu ma anzala Allah fa ahbata a'malahum. Tẹ́ bá ti kórìíra nǹkan tí Allah sọ̀kalẹ̀ tó ṣe lófin, Allah ní òun bá gbogbo sẹ́tẹ̀ ṣe jẹ́. Èmi ò bá wọn Solomon Jamiu, èmi ò bá wọn sọ̀rọ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí tẹ́ ẹ lọ ń takú tì wọ́n lórí ife TikTok kankan yẹn, tẹ́ jọ ń ṣe yamayama ń bẹ̀ ẹ, ta ló lè yanjú ẹ̀ káfa bọ́ síta ẹ, ànábì ó fẹ́ yàwó lọ́mọ ọdún ìgbà tó wá fẹ́ ńkọ́? Tí àlọ́ ò rí ìgbà tó fẹ́ ni? Ṣé ànábì ò mẹ̀sìn ni? Ọ Aisha gangan sọ nǹkan rẹ̀. Aisha ò sọ̀rọ̀ wípé kí ló dé ànábì ìfẹ́ wọn. Bàbá tó bí kò sọ̀rọ̀, kí ló kọ bàbá rẹ̀? Abubakar. Kò sọ̀rọ̀. Màmá rẹ̀ náà, Umu Rumain, tó jẹ́ màmá Aisha, kò sọ̀rọ̀, òun náà fọwọ́ sí. Ẹ dákun, kí ni tí ọba tó wà ń sánmà, òun náà sọ̀rọ̀, ó sàrà ànábì, kò sọ̀rọ̀ síta pé ọ̀gọ́ ànábì ìṣekúṣe ló ṣe o, kò sọ̀rọ̀, Allah náà fọwọ́ sí. Bàbá rẹ̀ ò sọ̀rọ̀, màmá rẹ̀ ò sọ̀rọ̀, ànábì ò sọ̀rọ̀. Àwọn tí wọ́n jọ wà nílùú níjọ́ náà lọ́hùn, kódà tó fi máwọn kèfèrí.
Ìyẹn ló fi jẹ́ wípé èèyàn ló ń rule.
Donald Trump bó ṣe wà yẹn, òfin tó bá wùn ún ló máa ṣe. Ẹ ṣáà rí tó lọ gbé president àtìyàwó ẹ̀. Ọlọ́run ò lè bọ́lẹ̀ láti wá sọ anything. Elédùmarè tiwa ò ní bọ́lẹ̀ láti wá sọ anything bọ́ pé torí pé Ọlọ́run ò sọ̀rọ̀ yẹn, Ọlọ́run máa sọ̀rọ̀ ẹni tó sweet, ó máa sọ̀rọ̀ ẹni kan tó sweet, ẹni tó fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ni tọ́lọ́run bá tiẹ̀, Elédùn ẹ̀ Allah tó bá tiẹ̀ fẹ́ bọ́lẹ̀ láti sọ̀rọ̀. Eléyìí ò ń sọ̀rọ̀ pé èèyàn hate ẹ̀sìn kan. Ẹ jẹ́ ká jọ lo làákàyè láti fi gbọ́ nǹkan yìí. No, wọ́n fẹ́ bà ilẹ̀ wa jẹ́ ni, wọ́n fẹ́ bà ìgbésí ayé wa jẹ́, wọ́n fẹ́ bà ìran wa jẹ́. Àsìkò sọ̀rọ̀ sókè la wà yìí. Ẹ wo nǹkan tí baálé ilé tó sì ń gbé lárugẹ, tó sọ wípé àyè gbà ẹ lè ṣe é. Ìyẹn làwọn nǹkan lè dúró lé lórí pé súnà ni àwọn fi ń ṣe súnà ni.
Táwọn náà mọ̀ sí ìṣẹ̀lẹ̀ yẹn, kò sí ẹnìkankan ní wọn tó sọ̀rọ̀ tó takò ànábì lórí iṣẹ́ yẹn, torí pé nǹkan tó jẹ́ nǹkan tó gbajúmọ̀ ní jẹ̀zíra, ní ardu jẹ̀zíra ń gbà náà ni ní Jẹ̀zíratul Arab. Jẹ̀zíratul Arab yẹn ni erékùṣù ilẹ̀ Lárúbáwá tánàbì gbé, torí pé ilẹ̀ yẹn ilẹ̀ ooru ni, ilẹ̀ tí máa ń gbóná ni. Àwọn obìnrin wọn tètè máa ń develop. Tẹ́ bá rí ọmọ 6 years wọn, ẹ rò bí ọmọ 15 years wa ni. Bíyà ìlú ẹnìkọ̀ọ̀kan yàtọ̀ síra wọn náà. Ó kè ń sin lápèjúwe, ẹ wà àwọn ọmọ òyìnbó, ẹ wà àwọn ọmọ títí wá ń bíbà, wọ́n yàtọ̀ àbí wọ́n yàtọ̀? Wọ́n yàtọ̀ náà ní bọ́n ṣe ń develop.
Kí ló fi yàtọ̀? Àwọn ọmọ òyìnbó, kí ló ọmọ òyìnbó fi ń yàtọ̀? Ọmọ òyìnbó gan rárá ju ọmọ tiwa lọ. Ọmọ òyìnbó mi ò dẹ̀ rà. Bí ilé ayé ṣe wà nìyẹn. Ní ìgbà tó ń sọ nínú àdìtì wípé ìwọ ọmọ tí ò bá kírun, tó bá ti ń di age of 7, ẹ bẹ̀rẹ̀ sí ní máa nà, ẹ bẹ̀rẹ̀ sí ní máa bá wí kó lè lọ kírun. Ṣé ọmọ tó ti mature nìyẹn? Ọmọ tó bá mature, ṣe lè force ẹ pé kó lọ sí uni tàbí kó lọ ṣe oríire? Because wọ́n claim ẹ̀ fún wa ń sìn wípé kán wò ó, ọmọ 6 years yẹn ó ti dàbí ọmọ 14 years. Níbo ló ti ń ṣẹlẹ̀? Gbogbo àwọn tá a wá ń rí tó ń ṣe káàkiri yìí ń sìn, ṣé àwọn ọmọ 6 years, 7 years, wọ́n ṣe ń fẹ́ wọn ní north, tó ń fẹ́ wọn ní Somalia, fẹ́ wọn ní gbogbo ẹ̀yẹn, tá à ń rí, tá a dẹ̀ ń rí fídíò, máa lọ wá wá bá ṣe ń sọ̀rọ̀ yìí, tá à ń rí fídíò bọ́n ṣe mú wọn lọ sílé ọkọ. Àgbàlagbà gan tó fẹ́ wọlé tọ̀ gan, ó ní lára. Àgbàlagbà gan ò tiẹ̀ tí understand nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, tàbí kí ló ń pè lọ́rọ̀ wípé ọkùnrin àtobìnrin, ṣọ́kùnrin nìkan ló láti enjoy ẹ̀ ni? Ṣe bóbìnrin náà máa dé stage kan, ó máa dé ìgbà kan tó máa jẹ́ pé òun náà fẹ́ mọ nǹkan tó ń jẹ́ adùn nǹkan tó ń sọ yìí. Nǹkan tó fẹ́ kó wá sí leléyìí o. Say no to Sharia, say no to Sharia. Eléyìí yàtọ̀ sí pé bóyá wọ́n hate ẹ̀sìn tàbí wọ́n hate ẹ̀sìn. Ọ̀rọ̀ ìran wa là ń sọ yìí. Nǹkan tó fẹ́ gbé wá leléyìí.
Ẹ mú ọmọ òyìnbó 10 years jáde, kẹ mú ọmọ òyìnbó àwa jáde bíbá. Àtà tó kéé tẹ kò tẹ nídìí ilẹ̀ òyìnbó, ilẹ̀ òyìnbó, yíbò, àwọn yíbò, àwọn igbó yẹn, ẹ mú ọmọ 10 years wọn jáde lóbìnrin, kẹ mú ọmọ 10 years àwa Yorùbá jáde, ẹ wo yàtọ̀. Igbó lásán. Bíà ìlú ilẹ̀ ó yàtọ̀ síra wọn.
Ẹ wo ọpọlọ, ẹ wo ọpọlọ. Wàá rí ọmọ yíbò mi, ọmọ 15 years, ó máa dàbí ọmọ 10 years, ọmọ 15 ni. The same thing náà ló rí nílẹ̀ káàárọ̀ oòjíire, the same thing náà ló rí ní ìlú òyìnbó. Ẹ wo àwọn tó ń ṣe wàásù, èèyàn kan ló jókòó, àwọn èrò ló jókòó síwájú ẹ̀ tó ń ṣe lecture fún wọn yẹn. Just common sense. Gbogbo ayé ló ti ń ṣẹlẹ̀. Wàá rí àwọn family míì wà, wọ́n máa ń rà tàbí ọ̀nà wọ́n máa ń kéré. Àwọn family míì dẹ̀ wà dẹ̀rẹ̀, tó bá rí wọn báyìí, ọmọ mi wà, ọmọ 15 years, ó lè ti máa lo size bàtà ọmọ 45 years gan. Just common sense, just common sense, common sense. Ẹ jẹ́ fẹ́ sá sí abẹ́ ẹ̀ yẹn, ẹ fẹ́ wá sọ fún wa ń sìn kó kó ọmọ 6 years 10 sílẹ̀, Ká wá wo nínú ayé tá a wà nínú ẹ̀ yìí, kán kólẹ̀ nílùú òyìnbó, kán kólẹ̀ ní Canada, ní Belgium, ní gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá, ní everywhere, kán line wọn báyìí, kán line wọn pípòkè àwọn ọmọ 6 years lélẹ̀, ká wá rí kó jẹ́ 20, ká wá rí 18 nínú wọn tó ti tó wọlé tọ̀ ní ọmọ 9 years, tó tó wọlé tọ̀ ní ọmọ 12 years gan. Àwípé ẹ̀rí bọ́mọ 6 years yẹn, ó gbogbo owó ó ṣe ló. Ẹ torí Ọlọ́run, ẹ dẹ̀ torí Ọlọ́run, ẹ dẹ̀ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run, ẹ má bàyé jẹ́. 2027 eléyìí là ń rán, ó jẹ́ di dandan ká rán, torí tá a bá rán ọ ní tìdí bá bàjẹ́ tó nídìí ló máa dà, kó má bàa wá da tiwa ni. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, now ẹ jẹ́ kí n gbélé yìí kúrò, ká sáré lọ. Ẹ jẹ́ kí n gbélé yìí kúrò. Ibi tá a gbélé yìí dé, ó ti tó. Mo rò pé gbogbo wa la ti gbọ́ nǹkan tó fẹ́ establish, a dẹ̀ ti gbọ́ nǹkan tó fẹ́ máa promote ẹ̀, a dẹ̀ ti mọ gbogbo nǹkan, àti mọ most nǹkan tó wà nínú ọ̀rọ̀ ṣẹ̀ríà tó ń gbé bọ̀ yìí. Mo rò bẹ́ẹ̀.
Kọlọ́n kó jọ ẹ jẹ́ ká ṣe wà iná júndà náà àwọn olùgàlìbùn kó tó di pa ká.
Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run fa rẹ̀ hàn láìpẹ́ láì jìnnà.
Tó kọlọ́n kó fara ẹ̀ hàn láìpẹ́ yìí. Ẹ ṣe wà iná júndà náà làwọn gàlìbùn. Ẹ ṣe mọ́kànlá mọ́kànlá. Bisimilahi rahman rahim. Wa inna jundana lahumul galibun, wa inna jundana lahumul galibun, wa inna jundana galibun, wa inna jundana lahumul galibun. Nísìn kọlọ́n kó wọlé agbára tí ń bẹ nínú Alukur'an, kó wọlé àjọ tí Suratul Fili jáde tó Ọlọ́run sọ̀ kalẹ̀, kó wọlé ìṣẹ́gun tọ́lọ́run fi Suratul Fili yẹn ṣe, kó wọlé àjọ tí àwa náà lò tó ṣiṣẹ́, tí mo mọ̀ pé ah, agbára ń bẹ nínú Quran. Ó bẹ̀rẹ̀ láti rí nọ́mbà 1 nínú wọn, àti nọ́mbà 2 nínú wọn, àti nọ́mbà 3 nínú wọn, àti nọ́mbà 4 nínú wọn. Ọlọ́run bá kí Ramadan ta fẹ́ mú ìkó tó kanlẹ̀, Ramadan ta fẹ́ mú kó tó kanlẹ̀, mọ́sá ìjẹ́wọ́ ara rẹ̀ Ọlọ́run. Bisimilayi alam tara kayfa, ẹ̀yin ọwọ́ ni o. Bisimilayi rahman rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil Alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababil tarmihim bihijaratin min sijil faja'alahum ka'asfin ma'kul.
Wọ́n ṣe sẹ́yìn ọwọ́, wọ́n máa gbé wọn ṣépè. Ọmọ Yorùbá àtàtà, ó ní kí wọ́n máa gbé wọn ṣépè. Àwọn Fúlàní, ó ní kí wọ́n máa gbé ọmọ Yorùbá ṣépè torí
Bisimilahi rahman rahim.
ọ̀rọ̀ ṣẹ̀ríà yìí náà ní.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
Say no to Sharia in Yoruba land. No to Sharia. No to Sharia law.
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك.
Kí ni àwọn àáfàá tí a rí àbí àwọn mùsùlùmí, kí ni nǹkan tí wọ́n ń gbìyànjú láti ṣe? Nǹkan tó ń ṣe náà ni pé wọ́n ń ṣépè fún wa torí pé wọ́n ti rí wa gẹ́gẹ́ bí ọ̀tá Islam. Àmọ́ a ò kí ń ṣe ọ̀tá Islam. Ẹ̀yin àáfàá yìí, ẹ̀yin mùsùlùmí yìí, òdodo là ń sọ fún yín. Tó bá jẹ́ pé ẹ jẹ́ ògidì ọmọ Yorùbá, ẹ̀sìn Islam àwa kọ́ la ní. Ìran Yorùbá ò lẹ́sìn, Ọlọ́run Olódùmarè ò lẹ́sìn. Wọ́n gbé ẹ̀sìn yìí wá láti wá fi ba ayé wa jẹ́ ni. Wọ́n fẹ́ fi colonize wa ni, kán fulanize wa, kán arabize wa, kán lè bá a gbalẹ̀ wa. Wọ́n fẹ́ kó wa lẹ́rú ni. Irọ́ lásán ni gbogbo nǹkan tó ti sọ fún wa nípa Ìsìláàmù. Wàyínà Júdà náà làwọn mọ̀lì galibun, kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ máa rí ní Quran chapter 37 verse 173. Kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni pé àti pé dájúdájú àwọn ọmọ ogun wa, àwọn kúkú ni olùborí. Lójúra wọn báyìí, wọ́n ti rí wa gẹ́gẹ́ bí agbá ń gbógun tì wọ́n, pé àwọn làwọn máa wá borí wa. Wọ́n ti fún wa di ìgbẹ̀yìn Ramadan. Àwọn kan ní àwọn fún wa di ìparí ọdún yìí, àwọn kan fún wa di ìparí last year àdi ọdún yìí, àwọn kan fún wa di ìparí ọdún yìí. Mo lágbọ́rọ̀ Ọlọ́run Olódùmarè, a máa tún ju ọdún yìí lọ. Àwọn eléyìí tún ti fún wa di ìparí oṣù Ramadan àbí ààwẹ̀ Ramadan tó tún fẹ́ mú yìí. Ẹ̀yin èèyàn wa, irọ́ lásán ni ẹ̀sìn Islam. Gbogbo nǹkan tẹ́ ń ká yìí, irọ́ ni, ìtàn ní. Kúránì yìí, mo tún tún gbé, mo tún fi hàn yín, òun ni òfúùtù fẹ́ tẹ̀ ní. Irọ́ ni, ìtàn ló wà ń bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan tẹ́ ń ká yìí, ẹ̀yin àfáà yìí, ẹ máa kà lédè Yorùbá. A fẹ́ ṣí yín níyè, a fẹ́ ṣí yín ní làákàyè. Irọ́ lásán ni, ìtàn ló wà ń bẹ́ẹ̀. Kò ságbára kankan ń bẹ́ẹ̀. Ó ní òkà kínní kankan pọ̀ ṣiṣẹ́, nǹkan kan ò ṣiṣẹ́. Ó dáa, ẹ dira yín mọ́lé kẹ́ ẹ máa kà á, kẹ́ ẹ sọ pé ó fẹ́ ṣiṣẹ́. Ìgbìyànjú ló ń gbà. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, scam ni. Wọ́n wá fi kó wa lẹ́rú ni. Wọ́n tún wá ka Súrátù Fíl. Ah, Súrátù Fíl yìí, Ó sọ ìtàn nípa ìjọ eléré nígbà tó fẹ́ wá wó Kaaba. Wọn ò tí ì bí Muhammadu, Islam ò tí ì bẹ̀rẹ̀ ńgbà yẹn. Ẹbọ, nǹkan tẹ́ pè lẹ́bọ yìí ni wọ́n ṣe ń Kaaba. Allah ère ni, ó ti wà nù Kaaba, ó pẹ̀lú àwọn ère tó ń sìn. Gbogbo tàwáàfù àjì tẹ́ ń ṣe, wọ́n ti ń ṣe kí Islam tó bẹ̀rẹ̀. Ìtàn yẹn ni wọ́n narrate páwọn kan fẹ́ wá wó Kaaba o, wọ́n wá narrate ẹ̀ fún Muhammadu. Ìtàn ní ẹ̀jẹ̀ tó ń ka ìtàn. Ah, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbìyànjú. Àwa tá a bá ti jí, ẹ jẹ́ ká gbìyànjú ká jí àwọn àfáà yìí. Ẹlòmíì ti ṣègbé sínú ẹ̀sìn, yóò ti rò pé dodo ni kinní. Irọ́ lásán ni. Bó ṣe wáyé kò lè ṣe nǹkan kan. Gbogbo nǹkan tẹ̀ ń ká yìí, òfútù fẹ́ tẹ̀ ni. Mo mọ̀ pé ká ní nǹkan kan nínú wa wà níbi tí ẹ ti lè ṣe jàǹbá fún wa ni, ẹ máa ṣe jàǹbá fún wa. Torí ẹ̀ ni Allah àti Muhammadu náà ṣe sọ pé kẹ́ ẹ máa jà fún Allah. Allah ò lè ṣe nǹkan kan. Ẹrù kínní ìyẹn iná ẹ gbé sí làákàyè. Ẹ lè jà fún Allah, ẹ ṣe fà Allah lẹ̀ kó jà fúnra ara ẹ̀. Irọ́ ni. Táwa ló fẹ́ bá wa ṣí àwọn èèyàn wọ̀nyí lójú báyìí? Àwọn Fúlàní fẹ́ gbalẹ̀ wa ni, wọ́n ń tàn wá ní. Gbogbo nǹkan tó wà nù Islam, irọ́ gbogbo ẹ̀, ẹbọ àwọn Lárúbáwá ni. Ẹ wọ́n wá fi kó wa lẹ́rú ni. Àwa náà nítọ̀dọ̀ tiwa, Allah ère ni, ère kò lè sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ inú Kùránì sìn, ìtàn tí àti Muhammadu sọ ni wá sọ pé Jubril mú wá. Bó ṣe rí nìyẹn. Ṣé ẹni pé mi náà ṣe ń bá yín sọ̀rọ̀ yìí sìn, ìkíní kan ló ń gbé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n ń gbé wá fẹ́mi náà ni, wọ́n ń gbé wá fún mi ni. Bẹ́ẹ̀ náà ṣe gbé wá fún Muhammadu. Ẹni pé kò ṣe pé bóyá Ọlọ́run sọ̀rọ̀ níbì kan, èmi mò ń sọ, bẹ́ẹ̀ náà ni Muhammadu náà ṣe ń sọ. Ẹ jẹ́ ká lo sense wa. Irọ́ lásán ni. Gbogbo àwọn àfáà yìí, wọ́n fẹ́ scam wa. Ẹ̀yìn wa, ọ̀pọ̀lọpọ̀ wọn Fúlàní ni wọ́n. Èèyàn ọmọ Yorùbá, má gbààwẹ̀ Ramadan ni ó kàn fẹ́ fìyà jẹra ẹni o. Bó bá lọ kú, okú dànù. Kò sí náà kankan bì kankan, kò sálùjọ náà kankan bì kankan.
Gbogbo wa là ń gbọ́ wípé wọ́n fẹ́ gbalẹ̀ wa ni, wọ́n fẹ́ gbalẹ̀ wa ni, wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Àwọn ìjọba ń fìyà jẹ wá, àwọn olóṣèlú ń fi ìyà gidi wọ́n fi ń jẹ wá. Àwọn tó tún gbé ẹ̀sìn yìí náà wá, why by fire by thunder? Kí ló dé? Why tẹ́ jẹ́ kó ní kálukú ní freedom? Why tó jẹ́ pé mọ́ṣáláṣí, church, ẹ lè fi kọ́lé iṣẹ́ pẹ̀lú bí gbogbo ìnira ṣe ń bẹ̀rẹ̀ yìí? Ká tiẹ̀ rí pé ó bẹ̀rẹ̀ níbì kan bọ̀, irọ́ ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká wá sáré gbọ́ nǹkan tí ẹni yìí sọ, torí ó ti fún wọn ní advice gidi. Ẹ̀yin lẹ́jú òkò sínú gíláàsì oní gíláàsì.
Àgbà bàbá, ah, káì, ṣe rí gbogbo akitiyan tí ẹ̀ ń ṣe lórí kí Islam lè bá a dáa ju bá a ṣe bó ṣe wà yìí lọ, gbogbo ẹ̀ lárí. Ọlọ́run sì ní dá yín láàmú. Ọlọ́run ní jẹ́ akitiyan náà já sásán. Màá kàn bẹ̀ yín ni ní time tá a wà yìí, màá bẹ̀ yín. Anything that has to do with the debate, ẹ jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká gbàgbé. Ẹ jọ, debate mo fẹ́ ká máa ṣe ni pé, how do we expose beauty of Islam to people without mentioning other religion? Ẹ fi ká fi àwọn ẹ̀sìn sílẹ̀ láàyè wọn, torí ọ̀rọ̀ wa ti ń dàbí ẹni tí ó lẹ òkúta mọ́yàn. Ìgbà tẹ́ńtẹ́ lẹ òkúta yẹn máa lẹ̀ tó mú òkúta yẹn kékeré sọ́kàn ra lẹ̀ mọ́yàn kékeré o. Ìgbà tí ẹni tó fẹ́ tóun máa tí ẹni tá a lẹ̀ òkúta kékeré máa retaliate, wọ́n wá lọ wọ́ ògúlùtù ní ńlá, ó wá lẹ̀ mọ́ ẹ̀hún tó gúlùtù bá tó bá báyàn kọ́ báyàn lórí gbogbo ẹsẹ̀, gbogbo ẹ̀ ló máa fọ́ dé. That is n tó ń ṣẹlẹ̀ bí sí ọ̀rọ̀ Islam. Àwọn tí àwọn kan ti ń tako inú Islam lọ́nà tó ti pẹ́, tí wọ́n ti ń tú ẹ̀sìn wọn upside down, tí wọ́n ti ń tako ẹ̀sìn wọn, tí wọ́n ń pe Ọlọ́run tí wọ́n táwọn láwọn gbẹ́kẹ̀lé lọ́lọ́run wọn, tí wọ́n pè sí gidi, tí wọ́n pè nírin, tí wọ́n pè lére, tí wọ́n sọ̀rọ̀ sí, tí wọ́n ní Báíbù wọn ò da, tí wọ́n ní Bíbélì ẹni tó kọ́ kò gbádùn, tí gbogbo ẹ̀tàn ti sọ sí wọn. Àwọn yẹn náà ti wá, àwọn yẹn náà pọ̀ pọ̀ tán kóra pọ̀ báyìí tí wọ́n ń tako Islam. Kódà àwọn tó ń tako Islam mọ̀ pé Islam dáa jù ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn lọ, ṣùgbọ́n báwo la ṣe fẹ́ sọ ń sìn? Wàláhì, aláwìjáre bàbá, Ọlọ́run ò ní dá yín láàmú. Mo rí akitiyan yẹn, ó dùn mí gan lálẹ́ àná yẹn ní àwọn nígbà tí mo ń gbọ́ àwọn debate, torí ẹni tí ó bá ní làákàyè lọ́wọ́ àmọ̀ pé ń tẹ̀ ń sọ bó ṣe rí rè, But kọ́dà Ọlọ́run sọ fún Anabi sallallahu alaihi wasallam pé innaka la tahdi man ahbabta. Gbogbo Ọlọ́run mọ dàrẹ́tọ̀ rẹ sànàbì ni aláyé ọ̀rọ̀ ọ̀rọ̀ bó lè fẹ́ tí ó mọ̀nàmọ̀nà ni. Ọlọ́run nìkan lọ́ba tó lè fi ní mọ̀nà. Ẹ fọlọ́run lẹ̀ pẹ̀lú àwọn pípò yìí. Ms bàbá ò bú mi, kò bú bàbá mi. Ànábì àtọlọ́run wọn àti ẹjọ́ lọ́rọ̀, ẹ fọwọ́n àtọlọ́run lẹ̀. Gbogbo àwọn pípò yìí, wọn ọ̀bẹ nìkankan, wọn ò búyà wọn ò bú bàbá mi. Ṣèbá àwọn àtọlọ́run náà jọ lọ́rọ̀, ẹ fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ mọ́ bá àwọn pípò yìí debate mọ́. Ó ti ń wà so ridiculous these days. Ṣe gbọ́ àbá? Ọlọ́run ní dá làákà yín rú. Mo lè appreciate yín o, but ẹ jọ, ẹ má jẹ́ ká debate lórí pé ẹ Islam lọ, Islam lọ́nà gbogbo wa la ń fún àwọn people mọ̀ pé yes, the best religion is Islam, but kò sí bó o ṣe lè dáa tó bá ti búyọ̀ òun níyà ìfúkọ ọmọ bùjù kọ́ ra bú kékeré. Ah, the way fa gbọ̀n nípa gbá ìyá ẹlòmíì, that is tó ṣẹlẹ̀ sí wa. Bàbá, ẹ jọ́ nítorí ọlọ, a ní debate kankan mọ́.
Ẹ máa rí nǹkan tí arákùnrin yìí, ẹ máa rí nǹkan tí arákùnrin yìí sọ, ẹ máa gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ wípé ó ti dó láti orí àwọn tó wá ní kọ́lọ́n paná adẹ́bọrẹ́. Àwa yìí náà wà ń bẹ̀rẹ̀ nígbà kan, nígbà tí ò yé wa, nígbà tí a understand wípé ti rán wa tọ̀tá ìran wa ló ń bàjẹ́ lọ, ó ń fẹ́ báyìí, ó ń bàjẹ́ lọ, kò yé yín sìn. Ó kù sí lọ́wọ́ tó ní tó bá ń wí pé gbogbo ayé ló mọ̀ pé òtítọ́ ni. Yes, ẹni tó jẹ́ Christian náà nígbàgbọ́ pé òtítọ́ ni tòun. Ẹni tó ń bọgi bọ̀ pé ó believe pé òtítọ́ ni tòun, kò yé yín sìn bọ́ kẹ́yìn àyè tí àwọn ìran wa fi gbà yín kó ń jókòó báyìí, ọkọ máa lùlù lọ torí pé yín kírun kẹ pa kó pàlù fún yín. Tẹ́yìn ò dẹ̀ lè ṣe bẹ́ẹ̀ fún wọn, ẹ̀ lè fún wọn ní respect yẹn, torí pé kí ni ìjọba gan ò jẹ́ kó ní kálukú mọ right ẹ̀. Nígbà tíjọba gan ṣe àbòsí ará ìlú, báwo loníkálukú ṣe fẹ́ ní justice lórí ẹ̀tọ́ ẹ̀? Báwo ló ṣe fẹ́ ní, báwo ni justice fẹ́ wà lórí oníkálukú? Ẹ wo Saheed Shittu, ẹ wo ọba Ìwó, Bọ̀dá Rasheed. Ẹ wo nǹkan tí Bọ̀dá Rasheed tó jẹ́ pé jẹ́jẹ́ làwọn people yìí lọ jókòó. You can do your own without mentioning anybody's name. You can do it. Do it perfect, perfect. Tó máa ṣe tó ní ìdáṣẹ tí máa ní o fẹ́ jẹ́ káwọn mùsùlùmí mọ̀, o fẹ́ jẹ́ káwọn orílẹ̀-èdè kan mọ̀ wípé ìwọ ló fẹ́ lọ fọ ẹbọ ìlú ẹ kúrò. Ẹbọ Saudi ọ̀rí fọ̀tọ́, ẹbọ Israel ọ̀rí fọ̀tọ́. Mo ní nǹkan kan ní bíbáyìí, ọ̀rẹ́ mi kan ló wá kí mi láti Dublin. A lọ sí ṣọ́ọ̀bù ní lónìí à kí ní ìwípọ́n fi ń kọ́ ni wípé kí ló pè náà, dream catcher, something like that. Tó bá fi kọ́ sínú ilé ẹ ò ní lálàkàlà. Òyìnbó ló ṣe wọ́n á ní èmi ò máa rí rí àtọ́jọ́ òun àti sọ mi ò máa rí eléyìí rí ọ̀hún mú àyà kí ní òwú náà ó ṣe ó dàbí òwú tí wọ́n máa ń fi sínú kíní láńtà tá a máa ń lò ní ayé ìgbà yẹn mọ̀. Tán bá ròlù láńtà yẹn, àwọn òwú yẹn máa wá sókè. Bó ṣe rí náà nìyẹn. Wọ́n dẹ̀ wọ́n fi ṣe àwọn nǹkan kan. Òyìnbó nígbàgbọ́ lé lórí. Irú tó bá jẹ́ lọ́dọ̀ mùsùlùmí sìn á ní ẹbọ ní ẹ̀wá ètò gbégbàgbọ́ ẹ̀ lé bó ṣe wọ́n bó tó ní ìjọba tó fẹ́ pa gbogbo wa pátápátá, tó fẹ́ gbé wa sí ọwọ́ àwọn kan ni. Ẹ́ ara nǹkan òyìnbó. Adúpẹ́ lọ́wọ́ Olú Ìwó, adúpẹ́ lọ́wọ́ Saheed Shittu àti bàbá Muyideen Bello tó ti ṣaláìsí náà. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo wọn torí àwọn náà jí wa ní ìgbà tí ìwọ̀sí, èébú, èpè yẹn tó pọ̀ lórí ìran wa, tá a dẹ̀ ṣe nǹkan kan, a ṣe anything. Àtìgbà tí wọ́n ti gbé gbogbo nǹkan tó ń gbé wá yìí sí, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn fọ̀hún bí ènìyàn. Kí làwọn ìran wa wá ṣe? Majority tó pọ̀ jù, ẹ̀sìn ló pọ̀ jù. Kọ́lọ̀ ń paná adébọrẹ́ ẹ, àwọn adébọrẹ́ náà wá pọ̀, but why tí nǹkan dáadáa, nǹkan tó máa lọ síwájú ìlú, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ẹ má bínú o, gbogbo ẹ̀ kó wá bá ìlú nírọ̀rùn, but still irọ́ ni, still irọ́ ni, still òdo ni. Why are we pretending? Why now? Táwọn ẹlòmíì máa wí pé ẹ bóyá ó jàjẹ́ sí, ó ń ṣe kinní kan. Wake up, ẹ jẹ́ ká jí níbi tá a sùn. Wọ́n fẹ́ kó wa lẹ́rú ni. Wọ́n máa béèrè pé ẹ kí lẹ wá fẹ́ ká máa ṣe ń sìn tẹ bá ní ká má ṣe ẹ̀sìn wa mọ́.
Ní ibi tó wà, kí ló ń ṣe ń bẹ̀? Nílùú òyìnbó tọ́pọ̀lọpọ̀ wa wà, èèyàn mélòó tí iṣẹ́ bá dùn ẹ́ lára, wàá rí wípé Ọlọ́run ò torí ẹ̀sìn dá wa. Ọlọ́run dá ológbò, ajá, eku, ẹran, káwa máa sìn ni. Nǹkan tí à ń sìn nìyẹn. Àwa ò lágbára láti sin Ọlọ́run, kò sí nǹkan kan. Ara wa ni ká appreciate ara wa, ká ṣe dáadáa síra wa nílé ayé, ká tó environment wa ṣe. Ẹni tó bá ní ìdí ẹ̀kú ṣe fún arábí tó ti sí Ọlọ́run nìyẹn, ló bá tán. Èèyàn ló mú ẹ̀sìn, èèyàn ló ń polówó ẹ̀sìn. Ẹ jẹ́ ká jí. 2027, ilẹ̀ wa náà fẹ́ wá gbà. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sípa kó ojú ọjọ́ ṣe rí níbi tí a bá ṣiṣẹ́ alábàápàdé ètò yìí. Orúkọ mi ò tí ì yí padà, ó dẹ̀ máa ń yí padà náà. Bẹ́ẹ̀ ni, èmi ọmọ yín náà ni, olólùfẹ́ yín, Very Dark Lady Zabi, ọ̀gá ńlá. Bíbá la máa mú ètò wa sópin sí lọ́jọ́ títí òní. Àdìkẹ́lẹ́sìn máa ṣe ẹ̀sìn ẹ̀, but ẹ̀yin náà ẹ wo nǹkan tó wà nílẹ̀. Ọlọ́pọlọ ni mò ń bá sọ̀rọ̀, onílàákàyè ni mò ń bá sọ̀rọ̀, ẹni tí ò ní fi tọ́ whatever sínú kó máa tu nǹkan míì jáde, òun là ń bá sọ̀rọ̀. Ọmọ Yorùbá àtàtà, ọmọ aládé, bẹ́ẹ̀ ni òun ní ọ̀rọ̀ yìí, òun ló lè yé, ló máa mọ̀ wípé kò ń ṣe wípé ó ń ja ìjà ẹ̀sìn. À ń ja ìjà wípé kí ọ̀tá wa kó bọ́ nínú oko ẹrú ẹ̀sìn, káwa náà ká lè rí rere, ká lè rí gbéṣe nínú ìgbésí ayé wa, ká lè ronú bí ọmọ ènìyàn, bí ènìyàn ṣe máa ń ronú, káwa náà lè bíi ti China, káwa náà lè ṣe rere lórí ilẹ̀ alàyè. Ire o, ire gbàngbà.
Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabi Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabi Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn la dúró fún.